Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, mo tún gbé ìborùn mi wá. Ah, eléyìí tí mo tún ń gbọ́ yìí, bóyá a ṣà gbọ́ ni lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ jẹ́ ká, gbogbo yín náà ní kí ẹ fi ara balẹ̀, kí ẹ lè fojú sílẹ̀ kí a wo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní, pẹpẹ sí o. Wọ́n ní Simi, àbúrò Queen Naomi, ó sọ fún ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ tí ẹ ṣe ń lọ sí ààfin yìí o. For now, màá máa tẹ̀lé, màá jẹ́, ṣé ẹ mọ̀ pé màmá ẹ̀ máa ń tẹ̀lé? Òun ni PA Naomi nígbà tó wà láàfin, gbogbo everything. Tá máa sọ anywhere tá bá rí màmá, tá bá rí Naomi, màmá ẹ̀ máa máa tẹ̀lé lẹ́yìn. Bí ìgbà tí èèyàn jẹ́ bodyguard ẹ̀ nígbà yẹn, kí ó tó di pé, kó tó di pé màmá yẹn, kó tó di pé Queen Naomi ó kúrò láàfin. Up to ìgbà tó tún kúrò láàfin, òun ló máa ń tẹ̀lé káàkiri, a máa ń rí dáadáa. Ṣùgbọ́n síyìn tí kábíyèsí ní kí Naomi máa bọ̀ láàfin, ó jọ wípé Naomi tí ń kó ẹrù wọlé díẹ̀díẹ̀. Kó tó ṣe proper welcome. Wọ́n náà ti fìrìfìrì, wọ́n ti rí pé ó ti ń wọlé, ó ti ń wọlé, ó ti kẹ́rù wá. Wọ́n ló ti kẹ́rù wá yẹn díẹ̀díẹ̀ pé bẹ́ẹ̀ tó tún wá kó, ó gbé truck wá wọlé lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Láì fọ̀rọ̀gùn ṣá, Queen Naomi ó ti ń ṣe wọléwọ̀de ní palace àti sí Àkúrẹ́. But kò tí permanent. Wọ́n ní Simi wá sọ pé, "Àǹtí mi, bẹ́ ṣe ń lọ yìí, màá jẹ́ bodyguard yín. Kò sí nǹkan kan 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 tó lè jẹ́ pé tó máa fò kọjá níwájú yín tí mi ní mọ̀ ń pa ẹ̀." Pé ẹ̀gbọ́n wa sọ pé, "Ẹ̀ẹ́, tó bá rí bẹ́ẹ̀, ó máa máa dà o." Ó ní màá yìí máa ṣe bodyguard yín díẹ̀ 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 kí n tó marry. Pé although òun ò tí marry pé but for now, ẹ ti yàn ní pé kóun permanent ní ààfin ò, but òun máa lọ sí Àkúrẹ́. Òun máa máa lọ, wọ́n máa ṣe short, wọ́n máa máa short, máa ṣe shuttle náà wọlé léni wọ̀ pé but òun ò ní bá yín gbé ibì kan o, pé but ẹ máa fún òun ní apartment tó ń pé, ah, Queen Naomi ní tó bá rí bẹ́ẹ̀, that's very good. That's very good. Pé ó ti ẹ̀ dà. Pé ṣùgbọ́n mo fẹ́ kìlọ̀ fún ẹ, Simi. Kì í dẹ̀ ṣe pé bóyá kó tẹ̀lé mi, tó bá fẹ́ mọ̀ pé ó fẹ́ tẹ̀lé mi, ó máa jẹ́ ọmọ jẹ́jẹ́ o. O ò ní jà o. O ò dẹ̀ ní nǹkan kan, o gbọdọ̀ fojú sílẹ̀, nǹkan kan ò dẹ̀ gbọdọ̀ bí ẹ nù o. Because o ṣà mọ̀ pé bó ń ṣe ń lọ, o lè rí nǹkan tó bí ẹ nù. Kì í ṣe gbogbo nǹkan tó bá rí ni kó máa sọ ń pa ẹ̀. Ṣá fi wá lẹ̀, fi mí lẹ̀. Tó bá jẹ́ èèyàn, kó ṣà jẹ́ èèyàn jẹ́jẹ́ kó máa kọ́ kí nǹkan tí ń bá ní ká ṣe, òun náà la máa ṣe o. Ṣé o ti gbọ́? Ah, ó ní bí Simi ṣe wá dáhùn pé, ah, Simi. Simi wá dáhùn pé, "Àǹtí mi, ṣé ẹ ṣà mọ̀ pé mi kì í ṣe wàhálà? Èèyàn jẹ́jẹ́ náà ni mí. Pé ṣùgbọ́n ṣá o, tí ń bá rí tẹ́nì kankan bá tọ̀ mí, ẹ ṣà mọ̀ pé màá retaliate, màá dáhùn." Ó ní Queen wá sọ pé, "À, tẹ́lẹ̀ ńkọ́?" Ó ní kì í ṣe bí irú yẹn. Pé ṣe bẹ́ẹ̀ wà á rí, èèyàn lè rí ìbínú, wà ó máa bínú. Pé but kó ṣe àṣẹ jẹ́jẹ́. So, ó ní bí Simi ṣe wá sọ pé, "À, ó ṣà kúkú mọ̀ pé èèyàn jẹ́jẹ́ náà ni mí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àà, pé inú Naomi wá dùn, pé máa tẹ̀lé ẹ lọ sáàfin yẹn." Wọ́n ní for now, kò jọ pé Queen Naomi ti fẹ́ gbé láàfin, kò jọ pé ó máa lọ, ó máa máa bọ̀, bẹ́ẹ̀ kì í ṣe pé bóyá dandan kó máa, ká ṣà ní pé Naomi ti wà láàfin. Àṣírí ni mò ń gbà fún yín yìí o. Àṣírí ni o. Part and parcel Naomi ó ti wà láàfin. Secret ni mò ń gbà fún, but ẹ jẹ́ ká túbọ̀ fi mú fẹ́dọ̀. Èèyàn mi, kì í ṣe kékeré o. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí ti sọ fún Naomi pé kó máa prepare, a kàn mọjọ́, kò ní ìdí ká mọjọ́. Torí gbogbo àwọn tó máa ń lọ sí ìlú òyìnbó, wọn kì í sọ fún èèyàn.
Ó dìgbà tó bá dé ọ̀hún, wọ́n sọ pé yes, I'm at kíní kan, I mean, torí àwa náà ìgbà táwa náà bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, a kì í sọ fún èèyàn. Tí a bá travel lọ, tá ń travel bọ̀, a kì í sọ fún èèyàn. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ law nìyẹn. So because of security sake. Nígbà tán ní kí tí Naomi fẹ́ lọ sílùú London láti lọ ṣe sinmi àti for vacation. Ṣé pé ó yẹ kí inú máa bí àwọn ọ̀tá? Inú máa bí wọn. Wọ́n ṣàfẹ́ mọ wúlò ẹ̀ pé báwo ni Naomi ṣe fẹ́ lọ sọ́hun. Ṣé kìí ṣe pé kábíyèsí fẹ́ tẹ̀lé? Ṣé kìí ṣe pé kábíyèsí fẹ́ ṣe kíni? Ṣé kábíyèsí ò ní èyí tó wà ní Nàìjíríà yìí, a kì í rí kábíyèsí nítòsí. Tó sọ pé Naomi fẹ́ lò tó bí ọ̀sẹ̀ mélòó àbí ìgbà kí ló hùn, kí ló kàn wọ́n tí Naomi bá lò ọ̀sẹ̀ mélòó kan ní ìlú òyìnbó àbí one month? Kí ni tí wọn? Bó lo 3 months, bó lo 4 months, bó lo 6 months, bó lo one year. Kí ni tí wọn? Kí ni tí wọn? Ṣé rí pé owú jíjẹ yẹn tún fẹ́ pa wọ́n? Wọ́n lé wọn, lé wọn, lé wọn, lé wọn, wọ́n kàn hanging around. Ilé ò gbà wọ́n, ọ̀nà ò gbà wọ́n, ààfin ò gbà wọ́n, ìta ò gbà wọ́n. Can you imagine? Ṣé kábíyèsí wá rí tí wọn dúró ni? Kábíyèsí ò rí tí wọn rò. Ṣé Naomi bá fẹ́ travel out nísìnyí, ṣé kábíyèsí ò ní tẹ̀lé? Àbí wọ́n rò pé bóyá tí Naomi bá lọ sọ́hun, kábíyèsí náà bá jókòó sọ. Kábíyèsí gbọdọ̀, ó wà, enjoyment ni kábíyèsí wà fún. Yes. Kì í ṣe tipátipá, kì í ṣe kíni. Ọba náà pé ọba. Nǹkan tó bá wù ọba. Wọ́n ní tí èèyàn bá ń ṣe, tó ń gbafẹ́, tó ń ṣe kíni, wọ́n á lè èèyàn ń jayé ọba. Wọ́n ò mọ̀ nǹkan tó ń jẹ́ pé èèyàn ń jayé ọba. Ibi tó bá wù kábíyèsí ló lè lò ilé ayé ẹ̀. Ọlọ́run ti dà bẹ́ẹ̀, Ọlọ́run ti fún, ó ti pín lérè ẹ̀ pé kó máa gbádùn ìṣe. Ó di dandan kó ọba gbádùn ayé ẹ̀. Ibikíbi tó bá wù ọba ló lè gbádùn. Kó bá wù kó lọ sí London, kó sọ pé ààfin òun wà ní London, kò sí ṣe, kò sáì ṣe. It's a thing, this is a computer life. Kábíyèsí lè wà ní ìlú London kó máa bá wọn sọ̀rọ̀, kó máa bá wọn sọ̀rọ̀ ní live. Wọ́n á ṣe live video. Yes now. Ó wà ní London, ó dẹ̀ ń dá àwọn àlejò lóhùn ní ààfin, ní palace, ní Ifẹ̀. Yes now. Ṣé ẹnìkan fẹ́ sọ wípé kí kábíyèsí máa rìn ni? Àwọn oníranù, àwọn tó ń ti pa tì bí aṣọ ìdọ̀tí. Àwọn tó ti pa tì bí aṣọ tó ti ya dànù. Wọ́n yẹn expect pé kí kábíyèsí wá máa. Kábíyèsí ò tí è gbọdọ̀ lọ bá rú àwọn bẹ́ẹ̀ yẹn kó bá wọn ṣàṣepọ̀. Àfi àwọn kan sọ nínú kíni, "Ah! Ẹ má yẹ kí kábíyèsí bá lọ bá rú àwọn yẹn tún lọ ṣàṣepọ̀." A jẹ́ pé ó ń wá ọjọ́ ikú ẹ nìyẹn, pé ọjọ́ ikú ẹ ti fẹ́ tó. Ah! Ìgbà tí ẹni ẹlẹ́ni tó dẹ̀ ní ìgbé ayé ẹ̀ láti gbé, kí ni láti máa ṣe? Àwọn yẹn àlè ni wọ́n, wọ́n ti pa àlè sáwọn yẹn lára. Ẹni bá kọlù wọ́n, ó kọlù èèwọ̀. Èèwọ̀, abomination. Àwọn tó ti wà polluted. Kí ni dídùn inú kábíyèsí pẹ̀lú wọn láti máa bá wọn ṣàṣepọ̀? Wo, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ gidi. So wọ́n ti wá ń, ara wọn ti ń gbóná. Wọ́n sọ pé kí ni kábíyèsí ẹ ṣe now? Ó ń pẹ́, Naomi ti wá live. Ó kàn kú ayẹyẹ ló dé kù tá máa ṣe. Ayẹyẹ ló kù tá máa ṣe. Simi, my dear, máa jó lọ, mò ń wò ẹ̀yìn ẹ. Àsìkò tí ìwọ àti ẹ̀gbọ́n ẹ fẹ́ dé sínú ààfin. Ààbò Ọlọ́run, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ àjẹ́ǹjẹ́ tán Ọlọ́run ló máa máa bá yín gbé. Ẹ̀mí mímọ́, òun ló máa máa ṣaláàbò yín. Yes, agbára ẹ̀jẹ̀ Jésù pẹ̀lú Tadéníkàwé. Ẹ̀mí mímọ́ á bá yín jókòó síbẹ̀. A máa lé gbogbo oṣó àjẹ́ emèrè ẹlẹ́bọ lóògùn, a máa lé gbogbo wọn dànù. Kẹ́dẹ̀ máa múra sí prayer. Ah! Ọlọ́run ò ní fi wá sílẹ̀, kò ní fi yín sílẹ̀ lágbára Kristi ọba ìyanu. I soak you people in the blood of Jesus. I soak that palace in the blood of Jesus. I soak that your department in the blood of Jesus. I soak all the palace, all the environment of the palace in the mighty name of Jesus. I soak them in the blood of Jesus.
No weapon fashioned against you people shall prosper. In the mighty name of Jesus. It shall be well with you. It shall be well with Naomi. It shall be well with Tadenikawo. It shall be well with Kabiyesi. In Jesus' mighty name I pray. Amen. Cover you with the blood of Jesus.